Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ṣé dáadáa lẹ wà? Èèyàn kan send okó sí mi láàárọ̀ yìí. Okó yẹn ò tiẹ̀, ah, ẹ bá rí bó ṣe rí, Ọlọ́run ò gbọdọ̀ jẹ́ kéèyàn jí rí irú okó yẹn. Bó ṣe tóbi tó, ṣe ló curve bí nǹkan tó fi ń fa omi nínú kànga. Honestly, tí ẹ mọ̀ tí akoto tó fi ń fa omi bá já sínú kànga, ìkíní bí ṣoṣo tó máa fi ń fa yẹn, bẹ́ẹ̀ lókó yẹn ṣe rí. Okó yẹn, èèyàn gbọdọ̀ sùn kó jí kó rí irú okó yẹn, ó yẹ kó lọ sùn padà ni. Ó tóbi gan, ó wá dàbí one corner báyìí. Ọlọ́run kó ṣàánú wa. Nígbà tí wọ́n send okó yẹn sí mi, mo wá pe onítọ̀hún pé, okó eléyìí ti ní Peyronie disease o, pé ó máa máa ní lára tó bá fẹ́ dóbò ni. Then lady èèyàn kan náà tún sọ fún mi wípé ẹni tó ń ṣe meet pé okó ẹ̀ tóbi gidi. Wípé kí n jọ báwo ló ń ṣe máa dó okó yẹn, pé òun dẹ̀ love bọ̀bọ́ yẹn, òun ò lè fi lẹ̀ pé but gbogbo ìgbà tó bá ti dó òun báyìí, òun ò kí ń gbádùn ara òun. Nítorí kò ṣe pé bí a kò mọ̀ bó dó, but okó yẹn tóbi gidi, pé ó tóbi pé òun ò mọ ibi tó ti rí irú okó yẹn. Mo wá ní ká make show yìí kó wà interesting, kó má jẹ́ pé Yínká nìkan, Yínká nìkan. Mo mọ̀ pé àwọn kan wà ní orí show yẹn tẹ́ pé wọ́n lọ́gbọ́n, wọ́n nímọ̀ jù mí lọ. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá ní okó ńlá, ẹ bọ́ síta kẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ̀yin obìnrin tẹ́ bá fẹ́ ọkọ tó lóko ńlá, ẹ wá kọ́ wa bó ṣe ń dóko ńlá. A ti sọ, bó jẹ́ èyí tí mo ti sọ tẹ́lẹ̀ náà lè máa fi educate wa, àbí ẹ̀yin tẹ́ ti ní experience ẹ̀ rí. Torí ọ̀rẹ́ mi kan ti sọ fún mi rí, not colleague mi ṣá, pé èèyàn kan gbé òun lọ sí, èèyàn kan gbé òun jáde, pé ó dó òun mọ́jú, gbogbo abẹ́ ń ta òun nígbà tó máa di àárọ̀, tó bọ́ sí bedroom tó lọ wẹ̀ tó tún bọ̀, òun wá wò pé ṣé òun tún máa dó okó yìí again, bóun ṣe kó gbogbo ẹrù bóun ṣe bọ́ta nìyẹn tó ń sá kúrò ní hotel. So a ní láti máa sá fún tókó bá tóbi, ó ní bá ṣe ń do. But the next show tá máa stage, èmi kọ́ ni mo máa sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti dó okó ńlá rí, gbogbo ẹ̀yin tẹ́ lóko ńlá, báwo lẹ ṣe fi ń dó òbò ìyàwó yín àbí òbò girlfriend yín? Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ like láti máa dóko ńlá, èmi bó ṣe ń dóko ńlá o, but mi ò fẹ́ sọ. Báwo ni ẹ ṣe ń dó okó ńlá? Ẹ jẹ́ ẹ share experience yín, ẹ jẹ́ kí àwọn tó ní okó ńlá àbí àwọn tó fẹ́ fẹ́ ẹni tó lóko ńlá kán lè mọ how to go about it. Bí mo ṣe ní pé okay, ẹ jẹ́ ká discuss ẹ̀ ní bóyá ní next show, which I don't really know, I'm not sure date yẹn nísìn. So ẹ jẹ́ ká discuss okó ńlá, ẹ jẹ́ ká discuss àwọn tó ní okó ńlá, àwọn tó ti dóko ńlá rí, àwọn tí wọ́n ní ọkọ tó lóko ńlá. Then báwo náà ṣe ń ṣe? Ẹ má gbàgbé bá ṣe ní okó, bí àwọn ọkùnrin ṣe ní okó ńlá, bẹ́ẹ̀ náà ni àwọn obìnrin ní àwọn òbò. Gbogbo yín lẹ gbọ́ pé òbò tó thick, òbò pàǹpà, òbò tó rí gele mọ́. Àwọn òbò kan wà tó máa ń mí, àwọn òbò kan wà tó jẹ́ wípé tí ọkùnrin bá do tán, á worship òbò yẹn bí wọ́n ṣe gbádùn ẹ̀. Àwọn òbò kan wà tó jẹ́ pé kọ́kùnrin tó do, á worship, á kúnlẹ̀ síwájú ẹ̀, á forí balẹ̀ níwájú òbò yẹn pé, "Ah, èmi mo fẹ́ dóbò yìí." Á tún do tán báyìí, á tún fọwọ́ gba pẹ́pẹ́pẹ́ lójú pé, "Ah, èmi ni mò ń dóbò eléyìí. Ọlọ́run ò ṣe o." Àwọn òbò téèyàn ń worship, àwọn òbò tí wọ́n ń dó tí ọkùnrin fi ń fúnyàn nílé, tó ń fúnyàn ní mọ́tò, àwọn òbò tí wọ́n ń dó tí ọkùnrin fi ń ṣe orin ribiribi, àwọn òbò má lè gbàgbé, àwọn òbò kò ṣe é má ní, àwọn òbò kan wà bẹ́ẹ̀. Àwọn òbò tí ọkùnrin máa dó tí ìgbésí ayé ẹ̀ máa yí padà sí rere, tó jẹ́ pé àsìkò tó bá ń dó òbò yẹn, gbogbo nǹkan á yí padà sí rere fún. Àwọn òbò kan dẹ̀ wà tó jẹ́ pé àsìkò tí ọkùnrin bá ń dó, tí nǹkan ọkùnrin bá ti da tẹ́lẹ̀, ayé ọkùnrin yẹn máa bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ ni. Àwọn òbò kan wà bẹ́ẹ̀ tẹ́ pé tí ọkùnrin bá ń dó báyìí, bí nǹkan ẹ ti da tẹ́lẹ̀, gbogbo ayé á máa bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Àwọn òbò tó ń ba ayé ọkùnrin jẹ́, àwọn òbò tó ń ba ayé ọkùnrin rú. Àwọn òbò kan dẹ̀ wà tọkùnrin bá bẹ̀rẹ̀ sí ní dó, ìgbésí ayé á yí padà sí rere. Gbogbo èèyàn máa mọ̀ pé yes, ó ti ń dó òbò tuntun nínú ayé ẹ̀, nínú àdáwọ́lé ẹ̀, nínú spiritually, physically. So ẹ̀yin ọkùnrin náà àtẹ̀yin obìnrin tẹ́ bá ti pàdé okó tó tóbi, ẹ wá, ẹ wá sọ̀rọ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ti pàdé òbò tó yí kádàrá yín padà sí rere àbí òbò tó yí kádàrá yín padà sí àìda, ẹ wá kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ wá kọ́ wa lọ́gbọ́n. Ẹ má jẹ́ kó máa jẹ́ Yínká, Yínká, Yínká nìkan. Though mo máa chip in tèmi, but mo fẹ́ kí àwọn èèyàn gbọ́ experience yín pé okay, mo dóbò báyìí, ayé mi yí padà sí rere. Mo dóbò báyìí, nǹkan báyìí ni mo ṣe nítorí pé mo dó òbò yẹn. Àwọn òbò kan wà bẹ́ẹ̀. Yàtọ̀ sí spiritually, yàtọ̀ sí owó, yàtọ̀ sí anything. Àwọn òbò kan wà tí ẹ pé tó o bá do, bó bá ṣe ń rántí, á tún máa wù ẹ́ dó ni. Bó bá ṣe ń rántí, á tún máa wù ẹ́ dó. Àwọn òbò tó máa ń yọ́ okó, àwọn òbò tó máa ń yọ́ okó, Àwọn òbò tó máa ń jẹ́ kí, àwọn òbò tó máa ń kẹ́ okó nínú, tó jẹ́ pé tí okó bá wà nínú ẹ̀ báyìí, a máa ṣe okó gẹ̀gẹ̀, a máa mí sára okó. Àwọn òbò kan wà tí okó bá ń wọlé, a ṣí ẹnu lẹ̀ pẹ́rẹ́pẹ́, a mí sára okó. Tí okó bá ń jáde, a ṣí ẹnu lẹ̀ pẹ́rẹ́pẹ́, a mí sára okó. Àwọn òbò kan wà bẹ́ẹ̀. Àwọn òbò kan dẹ̀ wà tí jẹ́ pé bókó bá wọlé, bókó bá jáde, pé òun gan ò tiẹ̀ ní mọ̀ pé okó wọnú òbò òun. But àwọn òbò kan wà tí jẹ́ pé wọ́n máa ń fi àlùbáríkà bá okó ni. So, nǹkan tó jẹ́ kí n sọ ọ́ ni, a ní láti ṣíra wa lójú lórí ẹ̀. But mi ì fẹ́ kó jẹ́ èmi nìkan. Àwọn ọkùnrin tó ti ní experience irú àwọn òbò yìí, àwọn òbò tó máa worship kan tó dó, àwọn òbò tí wọ́n máa worship after tán bá dó tán, àwọn òbò tí wọ́n dó tán tán wò pé no, ó deserve nǹkan lọ́wọ́ mi, àsìkò tí mò ń dó ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ sí mi lélẹ̀. Ah, mo dó ẹ lénìí. Àwọn òbò tí ọkùnrin ò ṣe é má dó, àwọn òbò bẹ́ẹ̀ wà. Àwọn okó àdógbin, àwọn okó àdóba ilé ọmọ jẹ́, àwọn okó àdórìn, àdógàdínrìn, àwọn okó kan náà wà bẹ́ẹ̀. Irú àwọn obìnrin tó bá ti dórú okó báyìí rí, ẹ má hesitate láti wá ká wá jọ fi ọ̀rọ̀ jómi toru ọ̀rọ̀ lórí program Yinka TNT. Though tá bá sọ tán, a ṣẹ̀ṣẹ̀ wá kọ́ra wa lẹ́ẹ̀kọ́ bí wọ́n ṣe ń dó okó ńlá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lóko tó wọ́, tókó yín bá ti bẹ̀rẹ̀ sí ní wọ́ díẹ̀díẹ̀, ẹ jọ̀ọ́ ẹ máa fúnra. Tó bá sì wọ́ díẹ̀, bóyá age ńgbà mi ó máa ń mú okó wọ́, ẹ lè má count ẹ̀. Tó bá ti ń wọ́ débi wípé ó ti ń, ẹ jẹ́ n fi okó kan wọ̀nyí. Ah, báwo mo ṣe lè mú okó yìí o? Màá fi okó kan wọ̀nyí. Tí okó yín bá ti ń wọ́ débi wípé, ẹ jẹ́ n fi okó kan wọ̀nyí. Ti rí okó tó wọ́ báyìí. Eléyìí ti di disease. Onítọ̀hún láti tètè lọ rí doctor ẹ̀. So àwọn okó kan wà tó wọ́ bẹ́ẹ̀. Tí okó bá ti rí bẹ́ẹ̀, kò ń ṣojú lásán mọ́ o. Okó yẹn máa padà fún, in fact, á ti máa fún ní pain díẹ̀díẹ̀ bó ṣe rí yẹn. So ẹni tó bá nírú okó báyẹn, báwo lẹ ṣe ń gbádùn àti dóbò? Ó yẹ ká sọ. A máa pàdé ní agbára Ọlọ́run. Kó tó dìgbà náà, ẹ má gbàgbé ilé iṣẹ́ Danabit Homes and Properties. Ilẹ̀ wọn ṣì wà available. Tẹ bá ní interest, ẹ kàn sí mi lórí +447404851234, +447404851234. Tẹ bá ní interest lórí ẹ̀, and mo dẹ̀ ti sọ fún yín, ẹ ní láti jàǹpátá, ẹ rà á, kẹ cover ẹ̀ síbẹ̀. Tẹ bá tí fẹ́ kọ́, tẹ bá padà máa tà, á appreciate. Kó tó dìgbà náà, ire o, ó dàbọ̀.